Àìmọye àwọn ènìyàn tí wọ́n ti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé wọn ò lè gbàgbé wọn. Ṣẹ̀rá wọn tán ṣẹ̀ṣẹ̀rẹ̀ tán sì kárí láyé ó dájú ará ayé wọn ò lè gbàgbé wọn. Làṣẹ ká ṣe jàdùn lẹ́sàn lọ́rùn láyé, àwọn àṣekà má sòrè lẹ́sàn tí yóò san wọ́n. Eléyìí náà la fi ń kí eyín ọba King Dr. Saheed Òṣùpá, la fi ń bá dúpẹ́ à ń bá yọ̀ pé Ọlọ́run ọba kò tí ì ká kún ẹni tó ti wà lábẹ́ ìpẹ́ tó sì tún sẹ̀mí, tó tún sẹ̀mí. Kí ni ó dé tá a fi mú ròyìn nípa Olúfimọ́ wá fún yín? Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wò náà, ìjọ ìbá tẹ subscribe tó kọ́ àyà ikú mọ́ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ní wọlé tọ̀ wá. Nǹkan ayọ̀ náà la máa rí bára wa ṣe. Òní lọ́jọ́ bíi bàbá tí gbogbo àwọn ènìyàn jàǹkàjàǹkà èèyàn ní Nàìjíríà tí wọ́n ti ń kí bàbá pé ó kú ọjọ́ bí Òṣùpá Saheed. Kódà ọ̀gá ńlá Fújì òun gan ti sọ̀rọ̀, ó bọ́ sí ìkànnì ayélujára, ó pariwo ní happy birthday. Òun kò wò pé bóyá ẹni yìí ó jẹ́ àjọ ń figagbága. Òun náà bọ́ sí ìkànnì ayélujára rẹ̀, ó kí Òṣùpá pé ó kú ọjọ́ ìbí. Ẹ̀yin olólùfẹ́ Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀, ó yẹ lọ sí comment section dúpẹ́ tọ́lọ ní kó o jàjàbọ̀ lọ́wọ́ àrùn jẹjẹrẹ.
pé àánú ńlá ni òun rí gbà Ẹ bá dúpẹ́, ẹ bá sẹ́mọ̀ pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé kò lè gbàgbé wọn.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ lọ sínú comment section, ẹ ṣàdúrà àwọn ọmọ wa wọn ò ní gbé àìsàn tí èsì tí wọn Ọlọ́run bá kò ní fàìsàn sí àwọn ọmọ wa.
Àtúnwá tún bá bàbá tún bá dúpẹ́ pé ó tún lékan sí lókè èèpẹ̀ lónìí. Ó yá, ẹ lọ sí comment section, ẹ share fídíò náà kẹ́ wá sọ wípé happy Olúfimọ́ Mátàgbàmọ́lẹ̀ King Dr.
ṣáájú ògo wọn. Ẹ ṣàdúrà kẹ́ share fídíò, ẹ wá lọ sí comment section, ẹ bá Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ẹ bá dúpẹ́, ẹ bá yọ̀.
Saheed Kẹ̀dẹ̀ wa má gbàgbé níbo lẹ́yìn tí ń wo àwa.
Káyọ̀ tó jẹ́ kó ti wà ní abẹ́ ìpè ó sì wà lókè ìpè tó ń sẹ̀mí entertainment náà
Ṣé Olúfimọ́ lẹ́yìn jà àbí ọ̀gá ńlá Fújì? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà entertainment náà ni.